Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Ẹ ṣé mo rí àánú gbà, ẹ ṣé mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Kílẹ̀ wí? Ẹ ṣé mo rí àánú gbà lórí ọmọ, lórí ọkọ. Ẹ ṣé mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó yá, tínú rẹ̀ bá dùn, fò sókè gbé Jésù ga o. Gbé.
Gbéga.
Ó yá, tìjó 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 tìjó. Ó yá, bá mi gbólúwa ga. Ọlọ́run tó ní ká máa bẹ. Ọlọ́run tí ò jẹ́ kógun ó kó wa lọ. Tínú rẹ̀ bá dùn, fijó rẹ̀ gbé bàbá ga o.
Gbéga.
Ga. Ẹ máa bá mi gbé Jésù ga o. Ó yá, gbọ́ tọwọ́ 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 tọwọ́. Gbogbo yín tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lọ́jọ́ tèní, ẹ jẹ́ àjọ máa gbólúwa ga. Àánú lárí gbà, a ò dá àjẹgbẹ́ àwa lọ o. Bínú rẹ̀ bá dùn, fijó rẹ̀ gbé bàbá ga o. Gbé ga. Ẹ wo, ẹ jẹ́ ká máa wà nínú ìdùnnú láti máa rí ohun gbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dìídì fẹ́ fún àwọn èèyàn tó ní ọkàn ọpẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn. Bẹ́ẹ̀ náà bó ṣe rí pẹ̀lú Ọlọ́run ló rí pẹ̀lú àwa èèyàn. Bó bá pàdé èèyàn tó ṣunujọ, tí ò kí ẹ, ó kí kò dáhùn, ṣé tó bá lẹ́bùn, ṣé o máa fúnrú ẹni bẹ́ẹ̀? O ò ní lè fún un. Ṣùgbọ́n tó bá pàdé èèyàn míì lọ́nà tó ṣọ̀yàyà, tó ṣọ̀yàyà sí ẹ, tó ṣe à, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ sà, ṣé dáadáa la bá yín, ilé ńkọ́, ẹgbẹ́ wá, ẹ jẹ́ n bá yín gbé. Bó bá ní irú ẹ̀bùn lọ́wọ́, ó fẹ́ fúnrú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ Ọlọ́run. Torí ẹ̀ la ṣe máa ń fi ọkàn ọpẹ́ wọlé sórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ẹ̀yọ́ lórí Kaftan Television Yorùbá àti ní gbogbo ọjọ́ ìsinmi pẹ̀lú bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò lórí ètò yìí, tí Ọlọ́run ó sì máa lò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí náà la máa ń gbà. Kí tó tiẹ̀ máa ṣe àfihàn bàbá ọ̀rọ̀ àṣẹ lórí ètò lẹ́ni, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ mo ti ń sọ lọ, bàbá ọ̀rọ̀ àṣẹ náà wà ń kalẹ̀, Evangelist Israel Olúwaṣeun Akínwándé àtijọ́ dé sórí ètò ní ọ̀sán èní. Ọlọ́run dẹ̀ máa ṣe kí ni, Ọlọ́run tún máa gba ọwọ́ wọn ṣe iṣẹ́ ìyanu. Mo tún ti kí yín kí oríire gbogbo yín pátápátá tí àtijọ́ bọ́ sórí ètò lénìí. Ẹ̀hẹ́n, ẹ máa fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ káàkiri pé kí àwọn akẹgbẹ́ yín náà, àwọn mọ̀lẹ́bí yín, kí wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àǹtí Ọlá, àdúrà yín á gbà.
Sà. Àmín Jésù.
Lónìí, Ọlọ́run máa ṣẹ́gun fún yín.
Àmín Jésù.
Ogun ọjọ́ pípẹ́ lónìí, lórúkọ Jésù, ó máa dìtẹ̀ mọ́lẹ̀.
Hey! Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan, ẹ̀ ní wálẹ̀.
Yes, Lord. Àmín Jésù.
Ogun orílẹ̀-èdè kò ní borí yín.
Àmín Jésù.
Ogun ayé kò ní borí yín.
Àmín Jésù.
Ogun àgbáyé kò ní borí yín.
Àmín Jésù.
Iléeṣẹ́ Kaftan kò ní jóná.
Àmín Jésù.
Gbogbo àwọn òṣìṣẹ́ tó wà ńbẹ̀, mo gbàdúrà fún yín lórúkọ Jésù ti Násárẹ́tì, ayé ò ní sé yín mọ́lẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Lẹ́nìí, Àǹtí Ọlá, lọ́sàn-án yìí, àdúrà la fẹ́ wá gbà.
Yes, sir. Ee, ọ̀rọ̀ wa nílò àdúrà.
Mo rí i wípé ogun pọ̀ nínú ayé gan.
Bẹ́ẹ̀ ni bàbá wa.
Mo fẹ́ kí gbogbo àwọn tó ń wò mí káàkiri lọ́sàn-án yìí, Èyí tó bá jẹ́ pé omi ló fẹ́ gbé síwájú, gbé síwájú. Ìwọ tó fẹ́ lo òróró, gbé òróró ẹ síbẹ̀.
Ó yá, gbé òróró rẹ.
Ìwọ tó jẹ́ pé handkerchief agbára ló fẹ́ lò, kó o fi síbẹ̀. Nítorí wípé ohun tọ́lọ́run sọ fún mi ni wípé ká gbàdúà.
Ká gbàdúrà.
Aládùá láṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Ọlá, ẹni tí ò bá lè gbàdúà, ogun ayé á borí ẹ̀.
Oh yes.
Mo gbàdúà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lọ́sàn-án yìí, ogun ayé ò ní borí yín.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ohun tí mo fẹ́ sáré sọ̀rọ̀ fún lórí òun ni wípé aṣẹ́gun lórí Sátánì.
Sir. Aṣẹ́gun lórí Sátánì.
Ìṣẹ́gun lórí Sátánì.
Hey.
Ìṣẹ́gun lórí Sátánì.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ó lè gbàdúrà ò lè ṣẹ́gun lórí Sátánì.
Oh yes.
Àdúà ní agbára onígbàgbọ́.
Hey, àdúrà.
Nítorí pé àdúà la fi ń bá Ọlọ́run rìn, òun la fi ń bá Ọlọ́run sọ̀rọ̀. Àṣẹ jáde lọ́sàn-án yìí. Gbogbo ẹni tí ayé dìde ogun sí, bí ọmọ bí tógun yẹn ti lè wá o, ohunkóhun tó lè jẹ́ ogun nínú ayé rẹ, tó o bá ti ṣàmì tó lágbára lọ́sàn-án yìí, Olúwa ṣẹ́gun fún ẹ.
Hey. Àmín Jésù.
Orin ni mo fẹ́ bá wọlé o.
Yes, sir.
Gbogbo àwọn èèyàn, ẹ máa gbọ́ ohun tí mo fẹ́ kọ lónìí, mo dẹ̀ fẹ́ kó kọ́ pẹ̀lú mi. Ó ní, ẹ̀mí mímọ́, mo fẹ́ lọ jà.
Hey.
Ẹ̀mí mímọ́, sọ mí dìná.
Sọ mí dìná.
Lọ́wọ́ ọ̀tá rógòbògò jẹ́.
Hey.
Bàbá, dáná sun wọ́n. Ẹ ti gbọ́ ohun tí mo sọ yẹn.
Ẹ̀mí mímọ́, mo fẹ́ lọ jà.
Ẹ̀mí mímọ́, sọ mí dìná lọ́wọ́ ọ̀tá rógòbògò jẹ́. Bàbá, dáná sun. Ó tún kú ẹ̀kan sí o. Ẹ̀mí mímọ́, mo fẹ́ lọ jà.
Mo fẹ́ jà.
Ẹ̀mí mímọ́, sọ mí dìná.
Sọ mí dìná.
Lọ́wọ́ ọ̀tá rógòbògò jẹ́. Bàbá, dáná Àṣẹ kìíní tó jáde lọ́sàn-án yìí ni pé, tálẹ́ni tó sọ wípé o ò ní lọ jìnnà?
sun wọ́n. Lórúkọ
Tálẹ́ni tí ìṣerere rẹ̀ ń bí nínú? Àpẹwọ́jọwọ́ wo tó kóra wọn jọ pọ̀ tó fẹ́ fà ẹ́ wálẹ̀?
Ta ni ìṣerere mi bí nínú?
Tó o bá ti ṣàmì lọ́sàn-án yìí, iná Olúwa kó jó wọn run.
Àmín Jésù.
Ohun tí mo sọ, mo ní àdúrà ló máa pọ̀ lọ́sàn-án yìí.
Oh yes.
Bó bá jẹ́ omi ló fẹ́ gbégbé síwájú, kí ìwọ náà dúró síbẹ̀ kájọ gbàdúrà yẹn.
Tètè lọ gbé. Àṣẹ ń jáde báyìí.
Máa lé àwọn àdúrà kan, wàá gbà, wàá dẹ̀ sọ́ di àdúrà.
Sátayàdàbà.
Lọ́sàn-án yìí, o gbọ́dọ̀ bọ́nú ogun.
Oh yes.
Kí lohun tó ń pè ní ogun? Ogun, mo máa sọ, màá ní àwọn èèyàn, bógun ẹ bá ṣe tó ní ogun tó o máa là kọjá ṣe tó. Ògo rèé, ogun rèé, ogun lọ pẹ̀lú ògo ni. Bíbélì sọ yìí pé Sátánì, ó ní ẹni bí ni ó ń dún ramúramù, ó ń wá ẹni tó fẹ́ pàjẹ́. Àṣẹ jáde lọ́sàn-án yìí.
Lórúkọ
Ta lẹni tó ti lọ dúró dè ẹ́ níbi ògo? Ogun wo ló dúró tó ní pé ò ní kọjá sínú ògo? Bó o bá ti ṣàmì, ó yá, ogun yẹn kó lánàá.
Àmín Jésù.
Lọ́sàn-án yìí, mo sọ pé ní orúkọ Ọlọ́run Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù, ó yá, kó lánàá.
Jésù. Àmín Jésù.
Máa ṣàmì bí mo ṣe sọ yìí, ó yá, kó lánàá.
Máa ṣàmì. Àmín Jésù.
Ta lẹni tó ní òní lọ jìnnà? Ta lẹni tó ní òní gbẹ́rù ẹ̀ dórí?
Kábíyèsí o.
Àwọn kan wà, ọ̀tá ni wọ́n.
Ọ̀tá ni wọ́n.
Àwọn kan wà, èṣù ni wọ́n.
Èṣù ni wọ́n.
Àwọn kan, wọn ò fẹ́ ohun rere pẹ̀lú ẹ. Bó o bá ti ṣàmì lọ́sàn yìí, nínú ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, èmi ò mọ ohun tó ń lò, irinṣẹ́ wo ló ń lò tó fi ń gbé ẹ ṣubú. Ẹlòmíì máa dìde láàárọ̀, tó bá máa dọ̀sán, ó máa ṣubú. Ẹlòmíì máa dìde lọ́sàn-án, tó bá máa di ìrọ̀lẹ́, ó máa ṣubú.
Ah.
Kí ló ń tó ń gbé ẹ ṣubú? Tó o bá ti ṣàmì, ó yá, ó lànà.
Ló ń tó ń gbé ẹ ṣubú? Àmín Jésù.
Lórúkọ Jésù, ó lànà.
Àmín.
Gbórin tí mo sọ, ó ní ẹ̀mí mímọ́, mo fẹ́ lọ jà. Ẹ̀mí mímọ́, sọ mí dìná lọ́wọ́ ọ̀tá rógòbògò jẹ́. Bàbá, dáná Gbogbo àwọn tó dúró lókèrè tó ń wo ibi tó o máa bá a dé, gbogbo ọ̀tá tó kóra jọ pọ̀ tó sọ yí pé ò ní dìde, tó o bá ti ṣàmì lọ́sàn-án yìí lórúkọ Jésù, ó yá, kó lànà.
sun wọ́n. Yes, Lord. Àmín Jésù.
Bíbélì sọ yí pé ó rọ̀, ó sọ yí pé iná ṣáájú ogun Ọlọ́run, ó jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run.
Ó jó àwọn ọ̀tá rẹ̀
Mo rán iná Olúwa lọ́sàn yìí.
Iná Olúwa.
Ogun tó sọ yìí pé ò ní jẹ́ nǹkan. Ogun tó sọ yìí pé ò ní débi gíga. Ogun tó sọ yìí pé ò ní rógolo. Ẹ̀yin wo lẹ rí àmì ṣe lọ́sàn yìí?
Ẹ̀yin wo lẹ rí àmì ṣe?
Iná Ọlọ́run jó wọ́run dànù.
Àmín Jésù.
Àjọlá.
Yes, sir.
Mo ní ìṣẹ́gun lórí ọ̀tá.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ìṣẹ́gun lórí ọ̀tá. Ẹni tó fẹ́ ṣẹ́gun lórí ọ̀tá, tó fẹ́ borí ogun nínú ayé yìí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lágbára Ọlọ́run.
Oh yes.
Agbára Ọlọ́run la fi ń borí ogun ayé. Mo gbàdúrà lásán yìí, agbára tó o máa fi borí ogun, gbé omi ẹ sílẹ̀, gbé omi ẹ sílẹ̀. Agbára tó o máa fi borí ogun, tó o máa fi borí ọ̀tá, tó o máa fi rin àrìyè nínú ayé yìí, lórúkọ Jésù, ó yá, gbà á.
Borí ogun. Borí ọ̀tá. Yes, Lord. Àmín Jésù.
Agbára ayé kò borí ogun Kò borí ogun ayé o.
Pín, pín.
Ogun tá à ń sọ yìí kò ń ṣe ogun tá à ń fi ẹ̀ṣẹ́ tàbí tá à ń fi ẹ̀kẹ́ tàbí tá à ń fi wrestling tá à fi ń jà o. Mo lágbára bíi Bruce Lee kò lè mú ẹ kó o borí ogun ayé o. Ohun tó o lè fi borí ayé, tó o lè fi borí ogun ayé ni àwẹ̀ àti àdúrà.
Àwẹ̀ àtàdúrà.
Àwẹ̀ àti àdúrà. Ó ní Christian máa tí wá sí Ó ní gbọ́ báńgẹ́lì rẹ ti ń wí pé láàárín ọ̀tá ní ìwọ wà.
Wá ìsinmi. ló wà.
Máa ṣe kí ni?
Máa ṣọ́ra.
Máa ṣọ́ra kó o dẹ̀ máa ṣe kí ni? Máa Àṣẹ jáde lọ́sàn yìí.
Gbàdúrà.
Agbára tó o máa fi borí ogun nínú ayé yìí, agbára tó o máa fi là á já, ẹ̀yin tẹ́ ṣàmìyẹn, Olúwa kò fi fún yín o.
Àmín Jésù.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Níbo lọ̀tá ti wà? Ará ilé ẹni, nínú ilé ẹni ọ̀tá wà mẹ́. Bíbélì sọ pé Joseph, àwọn ará ilé ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, ṣé báwọn làwọn ọ̀tá ẹ̀?
Àwọn ni.
Wọ́n kóra jọ pọ̀, wọ́n ní ìwọ ó sọ rẹ̀ pé nítorí mo sọ lẹ́ẹ̀kan, mo ní ògo rèé, ogun rèé, bógo ṣe tó bẹ́ẹ̀ ni ogun ṣe tó.
Náà lógun ṣe tó.
Nítorí ògo ni ọ̀tá ṣe dìde nítorí Joseph. Gbogbo ẹni tó bá ti lógo, kó ti mọ̀ pé òun máa la ìlà kọjá kọjá, kó ti mọ̀ pé òun máa lọ, ó máa rìn nínú ogun kó tó wọnú ògo. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù ní ìṣòro Jósẹ́fù. Wọ́n parapọ̀, àwọn kan ní ẹ jẹ́ á pàdánù. Àwọn kan ní wò, tá a bá pa kò láǹfààní kan fún wa, ẹ jẹ́ ká tà á, tá a bá tún tà á tún máa rí owó ẹ̀ lọ. Mo gbàdúrà, ogun olólùwọ̀n máa pa ẹ́? Ta lẹni tó kóra jọpọ̀ tó lòun fẹ́ dá ẹ dúró lójijì?
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì lọ́sàn yìí, mo rán àrá Olúwa, àrá Ọlọ́run kò sọ pa wọ́n.
Àmín Jésù.
Àjọlá.
Ogun tó ní má gòkè.
Ogun tó ní má dìde.
Má kọjá. Ogun tó ní má lu àlùyọ.
Lórí rẹ ni Ó máa gbà á lọ lọ́sàn yìí, nítorí wípé pẹ̀lú agbára Ọlọ́run, ó máa borí ogun lọ́sàn yìí.
mo gbà lọ. Àmín Jésù.
Mo ní ó máa borí ogun lọ́sàn yìí.
Àmín Jésù.
Kí lóhun tí mò ń sọ ni wípé ìṣẹ́gun lórí ọ̀tá.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ẹni tó máa ṣẹ́gun lórí ọ̀tá, ó gbọ́dọ̀ lè jẹ́ tó lè gbàdúrà.
Tó lè gbàdúrà.
Àdúrà la fi ń ṣẹ́gun ọ̀tá. Àdúrà la fi ń borí ogun nínú ayé tá a wà yìí. Ó ní ẹ̀ẹ́dẹ́ tújú ká o, ó lẹ́yìn ti ṣe kí ni?
Ẹ borí Bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣẹ́gun ayé. Ó ní nínú ayé yẹn yóò rí ìdojúkọ, Ẹ rí ìpọ́njú.
Ẹ rí ìpọ́njú.
Èyí túmọ̀ sí pé ẹni tó máa rógo lónú ayé yìí náà, ó máa ní ìlà kọjá.
rí ìpọ́njú.
Mo gbàdúrà, ogun ayé ò ní borí rẹ.
Àmín Jésù.
Mo ní ogun ayé ò ní borí rẹ.
Àmín Jésù.
Ẹlòmíì, nítorí ògo wọn fi àìsàn dé mọ́lẹ̀. Ẹlòmíì, nítorí ògo wọn fi ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n fi bò mọ́lẹ̀. Ẹlòmíì, nítorí pé kó má bàa lọ jìnnà, wọ́n sọ ọ́ dọ̀dẹ̀. Mo gbàdúrà, kí ni nǹkan tí ayé fi dè ẹ́ mọ́lẹ̀?
Lórúkọ
Ẹlòmíì, àìsàn ni wọ́n fi dè tiẹ̀ mọ́lẹ̀.
Lórúkọ Jésù.
Ẹlòmíì, ẹ̀mí ìṣẹ́ ni wọ́n fi dè mọ́lẹ̀. Mo gbàdúrà lọ́sàn yìí, tó o bá ti ṣàmì, agbára Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Poverty. Àmín Jésù.
Ìdè wo ló dè ẹ́ tó de ògo ẹ? Wọ́n máa fi ìdè dè ẹlòmíì, wọ́n á dẹ̀ fi de ògo ẹ̀. Wọ́n á wá nítorí ògo, instead of ògo, wọ́n á gbé ogun sáyé ẹ̀.
Wọ́n ní máa bá yí.
Ogun àwa wáyé ẹ̀, àwa máa bá yí, a máa bá yí. Tó bá tó time kan, àwa lòun ti gbà fọlọ́. Kí ló gbà? Mẹ̀ríkà túrí àbáṣàkàdà.
Ládàkà yídàbà
Tó o bá ti ṣàmì lọ́sàn-án, Olúwa kó já ẹ kúrò nínú ìdè.
Àmín Jésù.
Ìdè ogun ò jẹ́ kẹ́lòmíì ríbi gbà.
Bẹ́ẹ̀ ni.
Kò jẹ́ kẹ́lòmíì ríbi lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ìdè ogun ni. Mo gbé agbára Ọlọ́run dání lọ́sàn yìí. Mo pàṣẹ nínú agbára Jésù Kristi.
Oh, yes.
Ohunkóhun tó fi ayé rẹ sínú ogun lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yá, lọ ṣẹ́gun.
Olúwa. Àmín Jésù.
Psalm 35.
Psalm 35.
Ibẹ̀ láti fẹ́ ṣiṣẹ́ lọ́sàn yìí.
Orin Dáfídì.
Torí àkókò. Orin Dáfídì ẹ̀, Psalm 35.
Orí 35.
Psalm 35, kí ni nǹkan tó sọ ń bẹ̀?
Olúwa.
Ó ní Olúwa.
Gbógun ti àwọn tí ó gbógun tì mí.
Hey, gbógun ti àwọn gbogbo àwọn tó dìde ogun nítorí ògo mi. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Fi ìjà fún àwọn tí ń bá mi jà.
Fi ìjà fún àwọn tí ń bá mi. Ẹ ní sùúrù o, mi ò fẹ́ rush o.
Yes, sir.
Ó ní Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí.
Yes, sir.
That means pé nínú ayé yìí, ẹ̀yin yóò rí ìdojúkọ o. Nínú ayé yìí o, ẹ̀yin yóò rí wàhálà o.
Wọ́n bá ìjà.
Ṣùgbọ́n ẹ tújú ká, torí pé èmi ti ṣe kíni? Mo ti ṣe ohun tí Ọlọ́run tí Jésù sọ nìyẹn.
Mo ti ṣẹ́gun ayé.
Èyí túmọ̀ sí pé ẹnikẹ́ni tó máa borí ogun nínú ayé yìí, ó gbọ́dọ̀ lè ké pe Olúwa. Òun ló sọ mi, ó ní Olúwa, ó ké pe Olúwa.
Olúwa.
Dáfídì ké pe Olúwa ní nígbà tí ogun yí ká. Ó wá wò ó pé, ah, àwọn èèyàn ti gbọ́ pé òun ti jọba o. Dáfídì ti jọba, ó ti rí àánú Ọlọ́run pàdé, ó ti bá a pàdé. Ó wá rí pé ogun wá yí i ká, ó wá rí pé ogun yìí kò ń ṣe ti òun, ogun Ọlọ́run. Ó ké pe Olúwa, gbógun ti àwọn tó gbógun tì mí, kó fi ìjà fún àwọn tó ń bá mi. Ẹlòmíì akọ̀dẹ̀ máa bínú ẹ̀ láì nídìí. Wàá wá bí pé kí ni nǹkan tó ṣe, kò ní rí nǹkan báyìí tó máa sọ pé ó ṣe o. A kò máa wá wá wí, akọ ẹ tí ẹ ti pọ̀ jù, ẹ wo bó ṣe ń rìn, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Mo bẹ̀ Jésù lọ́sàn yìí, gbogbo ẹni tó gbógun ti ayé rẹ láì nídìí, tó o bá ti ṣàmì, Olúwa kó gbógun tì wọ́n.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Àjọlá, ẹni tólúwa bá ti gbógun tì, kò síbi tó kò lè escape ẹ̀.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, kò lè escape ẹ̀.
Kò lè escape ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ gbọ́, orin kan ló sọ ní kò lè borí mi, kò lè borí mi, bó ṣó ń gbógun bàjẹ́ ń gbógun, kò lè borí. Èyí túmọ̀ sí pé ẹni tólúwa bá ti gbè níjà, ẹni tólọ́run bá ti jà fún, kò sí bí ẹni ayé yẹn ṣe lè lágbára tó, kò lè borí ẹ̀, nítorí pé Olúwa, ogun yìí kò ń ṣe ogun tiẹ̀, ogun Ọlọ́run ni.
Oh yes.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí, gbogbo ẹni tó sọ́ra rẹ̀ dogun nítorí tiẹ̀, tó o bá ti ṣàmì, Olúwa máa gbógun tì wọ́n.
Ó yá, jà fún Àmín Jésù.
Ó ní fi ìjà fún àwọn tó ń ṣe kíni?
Tí ń bá mi jà.
Ẹ̀hẹ́n, kó o di kíni o?
Di asà òun àpáta mi.
Bí asà òun àpáta.
Pátá mú.
Ohun tó ń sọ ń bẹ̀ yẹn ni wípé ẹnikẹ́ni tó bá ti dorí kọ ẹ́, tó sọrí lù ẹ́, ó sọrí lù àpáta. Àjọlá, ẹnikẹ́ni tó téèyàn bá mú orí tó nà án lù àpáta, kí ló máa ṣẹlẹ̀?
Sir. Ó máa fọ́ ni.
Orí ẹ̀ máa fọ́. Kàlídà Bàhádà, àṣẹ jáde lọ́sàn yìí.
Yánga. Lídà yìí
Gbogbo ẹni tó bá ti gbórí báyìí tó lóun fẹ́ fi sọ ẹ́, nítorí pé ìwọ di àpáta ayérayé mú, lórúkọ Jésù ti Násárẹ́tì, orí wọn máa fọ́ dànù.
Àmín Jésù.
Ohun tó ń bí ẹ̀mẹ́ ni pé ẹnikẹ́ni, ìwọ ó gbẹ́kẹ̀lé àpáta ayérayé, àpáta ayérayé ní ìsádi rẹ.
Ní ìsádi mi ni.
Ẹnikẹ́ni tó bá ti dojú ogun kọ ẹ́, ó dojú kọ àpáta ayérayé.
Yes.
Mo dúró lórí Kristi àpáta ayérayé.
Lídà kàdàbà sátádà
Mo fọhùn láti inú agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Tálẹ́ni tó ń fogun jẹ ayé rẹ lọ́sàn yìí, àpáta ayérayé kó dojú kọ wọ́n.
Àmín Jésù.
Ìwọ ìyá àti bàbá tó ń wò mí lónìí, ó máa borí ogun.
Àmín Jésù.
Lónìí, ó máa ṣẹ́gun ogun.
Àmín Jésù.
Ogun ò ní borí rẹ.
Àmín.
Mo ní ogun ò ní borí rẹ.
Àmín Jésù.
Ó ní di asà, ìwọ ní asà àti àpáta. Asà ní defender. Òun ni òun tẹ̀yọ̀ bá tó bá ta ọfà, asà òun ló máa ń da, ó máa ń da ogun dúró ni. Kàlídàbà sàkàdà, ó máa ń da ogun dúró ni.
Lídà kàyádà
Mo pa á láṣẹ lọ́sọ̀ yìí, ogun tó ń ja ayé rẹ lónìí gangan, ó yá, kó dáwọ́ dúró.
Gbogbo ogun tó ń ja ayé mi. Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ẹ wò mí yìí, àṣẹ Olúwa ló jáde sí ayé rẹ lọ́sọ̀ yìí. Ogun tó ń jà yẹn, nítorí pé asà Olúwa ó ti fẹ́ ṣiṣẹ́ fún ẹ. Asà Olúwa máa ń dá ogun dúró ní. Asà Olúwa is a defender. Ó máa ń dá ogun dúró.
Ogun tó ń ja ayé rẹ lọ́jọ́ tó ti pẹ́. Èmi ò fẹ́ mọ ìgbà tó ayé rẹ ti wà nú ogun.
Yes, Lord.
Èmi ò fẹ́ mọ ìgbà tí wọ́n ti ń fógun ja ayé rẹ. Ṣùgbọ́n mo fọwọ́n Kristi lọ́sàn yìí. Ogun tó ń ja ayé rẹ, ó yẹ kó dáwọ́ dúró.
Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo, mo ti bọ́ nínú ogun.
Mo ti bọ́ nínú ogun.
Mo gbóhùn rẹ sọ dáadáa, mo ti bọ́ nínú ogun.
Mo ti bọ́ nínú ogun.
Èyí túmọ̀ sí pé lọ́sàn yìí ó máa bọ́.
Àmín Jésù.
Lọ́sàn yìí ogun ò ní borí rẹ.
Àmín Jésù.
Lọ́sàn yìí ogun tó ń là kọjá, ó máa ṣẹ́gun rẹ̀.
Àmín Jésù.
Pariwo, mo di aṣẹ́gun.
Mo di aṣẹ́gun.
Mi ò gbóhùn ẹ sọ dáadáa, mo di aṣẹ́gun.
Mo di aṣẹ́gun.
Kí ni nǹkan tó sọ? Ẹ bá mi kà á síwájú.
Ó ní kó o sì dìde fún ìrànlọ́wọ́ mi.
Ẹgbọ́n tólúwa sọ, ẹgbọ́n tí Dáfídì sọ. Ó pariwo lóhùn rárá, Olúwa, dìde fún ìrànwọ́ mi. Agbára mi ò tó nǹkan. Àwọn tó yí mi ká tó ń bá mi jà yìí ti pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Wọ́n ti pọ̀ jù.
Mi ò lágbára àti fèsì wọn.
Ee.
Pariwo, Olúwa, dìde fún ìrànwọ́ mi.
Agbára mi ò gbé.
Agbára mi ò tó nǹkan. Mo bẹ̀ Jésù lọ́sàn yìí. Mi ò fẹ́ mọ báwọn tó ń bẹ ẹja ṣe pọ̀ tó. Mi ò fẹ́ mọ bí ogun tó ń là kọjá ṣe pọ̀ tó. Nítorí pé o ṣe àmì, ìrànwọ́ máa dìde fún ẹ.
Àmín Jésù.
Mo ní ìrànwọ́ máa dìde fún ẹ. Mo gbọ́ ohùn Olúwa.
Yes, Lord.
Lọ́wọ́ ojú ogun ojú kan, ogun ojú kan, ogun tó fi ayé rẹ sójú kan.
Ogun ojú kan.
Ogun ojú kan, kò lọ síwájú, kò lọ sẹ́yìn.
Lọ sẹ́yìn.
Bó ṣe wà léṣì bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́dún yìí.
Stagnancy náà ń pè yẹn.
Ayaka bari agada sataria.
Lídàkà yàdàbà.
Egege ruto sí abalika tadi ayagada.
Olúwa o.
Lọ́wọ́ ogun ojú kan, bàbá tó ń wò mí yẹn gangan lọ́lọ́run ní sọ fún.
Lọ́wọ́ ogun ojú kan.
Lọ́wọ́ ogun ojú kan, tó o bá ti ṣàmẹ́ lọ́sàn yìí, Olúwa tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Àṣẹ Olúwa jáde.
Àmín.
Ó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ mú ọ lára dá, ó tú wọn sílẹ̀.
Amen.
Lọ́wọ́ ogun tó fi ayé rẹ̀ sójú kan. Tó o bá ti ṣàmì lọ́sàn yìí, Olúwa tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Olúwa tú ẹ sílẹ̀.
Àmín.
Olúwa tú ẹ sílẹ̀.
Àmín.
Gbé omi yẹn síwájú kó ṣàmì.
Oh, yes.
Àṣẹ wọnú omi tó gbé síwájú yẹn.
Oh, yes.
Àṣẹ wọnú agbára inú handkerchief tó mú dání yẹn. Àṣẹ wọnú rẹ̀. Lọ́wọ́ ogun ojú kan tí ayé fi ayé rẹ̀ sí.
Hey.
Àṣẹ jáde lọ́sàn yìí. Olúwa tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Ẹ sáré bá mi ka ẹsẹ̀ kan tó kù mẹ́yẹ kí n gbàdúrà fáwọn èèyàn.
Ó ní fa ọkọ̀ yọ pẹ̀lú.
Olúwa fa ọkọ̀ yọ pẹ̀lú.
Kí o sì dènà àwọn tí ń ṣe inúnibíni sí mi.
Gbogbo ẹni tó ń ṣe inúnibíni sí ayé rẹ̀.
Wí fún ọkàn mi pé.
Mẹ̀líkà kó sọ fún ọkàn mi wípé.
Èmi ni ìgbàlà rẹ.
Olúwa ní ìgbàlà rẹ.
Kí wọn kí ó dààmú.
Gbogbo ẹni tó ń da ayé rẹ láàmú. Ẹ̀yin tẹ́ ń wò mí, àṣẹ jáde, Olúwa kó dà wọ́n láàmú.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ń fi ogun já ayé rẹ, Olúwa kó dá ayé wọn láàmú.
Jésù. Àmín Jésù.
Ẹ̀hẹ́n, ẹ bá mi kà yìí tó gbẹ̀yìn ń bẹ̀.
Ẹ̀hẹ́n.
Ó sọ pé.
Kí a sì ti àwọn tí ń wá ọkàn mi lójú.
Gbogbo àwọn tó ń wá ọkàn rẹ, gbogbo àwọn tó ń wá ìṣubú rẹ.
Ká tì wọ́n lójú.
Olúwa kó tì wọ́n lójú.
Àmín Jésù.
Ẹ gbọ́ ohùn Olúwa lọ́sàn yìí. Gbogbo ohun tó o dáwọ́lé tí ò fi ẹ́ lọ́kàn balẹ̀. Gbogbo ìrìn àjò tó o ti ń rìn lọ́dún tó ti pẹ́ tí ò mú èsì wá. Gbogbo ẹni tó ń fi ogun ja ayé rẹ. Gbogbo ẹni tó ń bẹ̀ ẹ́ jẹ́ káàkiri láì nídìí. Mo bẹ̀ Jésù lọ́sàn yìí, tó o bá ti ṣàmì nínú ọ̀sẹ̀ tá à ń wà yìí, Olúwa kó fojú tì wọ́n.
Àmín Jésù.
Olúwa kó dójú tì wọ́n.
Àmín.
Gbogbo ẹni tó ní kó kú, ó yá kó lọ kú.
Àmín Jésù.
Gbogbo ẹni tó fẹ́ fà ẹ́ wálẹ̀, ó yá kó ṣubú lulẹ̀.
Àmín Jésù.
Gbogbo ọ̀rọ̀ òdì tí a sọ sí ẹ, gbogbo ọ̀rọ̀ òdì tí ayé sọ sí ẹ, mo bẹ̀ Jésù, ó yá kó padà sí wọn lára.
Lórúkọ Àmín Jésù.
Ọfà ojú kan tí ayé fi dá ẹ dúró lè káàdì.
Màlídà kàsídà yàdàbà.
Bó o bá ti ṣàmì, ó yẹ kó jáde.
Àmín Jésù.
Abàmì abàmì ẹ̀dá ènìyàn tó ń bá ayé tó sọ̀rọ̀ rẹ̀ díẹ̀ bọ́ra, tó wọnú àṣẹ, tó wọnú àyànmọ́ ayé rẹ̀, tó ń bẹ operate. Tó o bá ti ṣàmì pẹ̀lú agbára Ọlọ́run, ó yẹ kó jáde.
Àmín Jésù.
Àṣẹ jáde lọ́sọ̀ yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Àṣẹ eléyìí di àṣẹ o. Àbàmì tó sọ́ra rẹ̀ dógún nínú ayé rẹ̀, èyí tó bá afẹ́fẹ́ wọnú ayé rẹ̀, èyí tó bá ọ̀rọ̀ ènìyàn wọnú ayé rẹ̀, èyí tó bá àṣìṣe ọwọ́ rẹ̀ wọnú ayé rẹ̀, èyí tó jẹ́ pé tinú ẹbí ti ìran àti ìran dé ìran tó bá ayé rẹ̀ jà, ohun tó ja bàbá, ó tún wá bọ́ sórí ọmọ, tó ń ja ọmọ. Mo bẹ̀ Jésù lọ́sàn yìí, tó o bá ti ṣàmì, ó yá, lọ ṣẹ́gun.
Àmín Jésù.
Gbogbo ogun tó yí ayé rẹ̀ ká.
Ẹ o.
Melika dabaskada edegere Niruto beliagada hada.
Lídà kadàbàyà. Olúwa o.
Randolika baruto zokata yagada liketeli katoria basakada. Gbogbo ogun tó yí ayé rẹ̀ ká lọ́sàn yìí, ó yá, lọ ṣẹ́gun.
Àmín.
Nítorí pé Jésù wí pé ó parí lórí igi àgbélébù.
Ó parí. Oh yes.
Jésù jẹ ìrora, ó jẹ ìyà kí ìwọ má bàa jẹ ìrora. Ó jẹ ìyà kí ìwọ má bàa jẹ ìyà.
Jẹ ìyà.
Yẹlíkà báyà, ohun tó fọ́ ni pé ó parí, ogun parí, wàhálà parí, òṣì parí, àìsàn parí, àìní parí.
Lékédébò Ogun parí. Bẹ́ẹ̀ni. Oh yes. Ó parí.
Bó o bá ti ṣàmì, ohun tó ń là kọjá bí ogun, arábìnrin àtàrákùnrin tó ń wò mí ẹ lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yá, ó parí.
Àmín Jésù.
Mo ní ó parí.
Àmín Jésù.
Ó máa borí ogun.
Àmín.
Ogun ò ní borí rẹ o.
Àmín Jésù.
Mo ní ó máa ṣẹ́gun.
Àmín.
Ẹ gbọ́, ohun kan téèyàn fi lè borí ogun, tó lè fi di aṣẹ́gun ni wípé gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Ọ̀nà tí òótọ́ tó ń bá lọ tẹ́lẹ̀ yẹn, kúrò níbẹ̀.
Kúrò níbẹ̀.
Kó o padà wá sínú Jésù, kó o jẹ́ kí ayé rẹ, kó o fi ayé rẹ fún un. Ohun gbogbo tó wà ní ìkáwọ́ rẹ, kó o fi fún un.
Ó fi fún un.
Nígbà náà, á wá di ẹni tó ń jà fún ẹ, á wá máa ja ogun ayé ẹ. Mo bẹ̀ Jésù lọ́sàn yìí, gbogbo ìlàkọjá tó ń là kọjá lọ́sẹ̀ yìí, ó máa di ayọ̀ fún ẹ.
Àmín Jésù.
Lọ́sẹ̀ yìí, ó máa di ẹ̀rín fún ẹ.
Àmín.
Màmá yẹn, o ti ń sunkún lórí ọmọ ẹ lọ́jọ́ tó ti pẹ́. Gbọ́ ọ̀rọ̀ Olúwa o, ó máa gbèsè ayọ̀ lórí ẹ.
Àmín Jésù.
Bàbá yẹn, iṣẹ́ kò dùn ẹ́ nínú, iṣẹ́ kò múnú ẹ dùn. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sẹ̀ yìí, ó máa gbọ́rọ̀ ayọ̀ lórí ẹ.
Àmín Jésù.
Gbogbo ohun tó dá ẹ dúró lọ́jọ́ tó ti pẹ́, lọ́sẹ̀ yìí, kò tún rí ẹ dá dúró mọ́.
Oh yes.
Mo fọhùn nínú àṣẹ Olúwa, gbọ́, gbọ́ eléyìí, gbọ́ eléyìí, gbọ́ eléyìí. Ọwọ́ ayé lára ẹ, àmì ayé lára ẹ, tó o bá ti ṣàmì, iná Olúwa jó dànù.
Àmín Jésù.
Àṣẹ lélẹ́yìí, eléyìí ti di àṣẹ o. Lọ́sẹ̀ yìí, wọ́n máa fi ire wá ẹ rí.
Àmín Jésù.
Agbára tó tilẹ̀kùn ire lọ́jọ́ tó ti pẹ́, mo rán ọ̀rọ̀ Olúwa, ọwọ́ agbára yẹn, àwọn Ọlọ́run kò gé e dànù.
Àmín Jésù.
Bàbá àti màmá tó gbóhùn mi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sẹ̀ yìí, ẹ máa rẹ́rìn ayọ̀.
Àmín.
Ọ̀rọ̀ yìí máa dayọ̀ o.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Àǹtí Ọlá, ẹ sọ fún wọn pé àdúrà yìí ń tẹ̀síwájú.
Yes, sir. Ó ń tẹ̀síwájú. Àlè mi gan fẹ́ sọ bẹ́ẹ̀.
Àdúrà yìí ń tẹ̀síwájú.
Wípé àlè dàgbà tán lé ní, ó sì pọ̀ rẹpẹtẹ.
Gbogbo àwọn tó ṣàìsàn, gbogbo àwọn tí ayé ti dágúnlẹ̀ tó dá súnlẹ̀, ẹ sọ fún wọn pé tó bá ti di next week, mo fẹ́ gbàdúrà fún gbogbo wọn.
Gbogbo àwọn ìbùkún yìí ni Ọlọ́run ní Bó bá ti dọ̀sẹ̀ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run ó fẹ́ ṣe ìwòsàn.
Gbogbo ẹ̀yin tí tẹ́ ẹ rí tó ní àìsàn kan tàbí èkejì, ẹ sọ fún wọn.
Gbogbo àwọn tí ayé ti dá dúró, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run ohun rere kan àbí òmíràn, ẹ sọ fún wọn pé ọjọ́ 8 Agbára Ọlọ́run fẹ́ rìn ó fẹ́ ṣiṣẹ́ ìyanu.
Kán wá pàdé Ọlọ́run pẹ̀lú bàbá wa lọ́jọ́ 8. ní dédé aago mẹ́rin àbọ̀ lórí Kaftan Television Yorùbá.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Má jẹ́ àwa ẹtì ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Olúwa ló ń ṣiṣẹ́, kò ṣe.
Wọ́n ní gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àtèyí tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé yóò bà mí láyé jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ orin tí àwọn ẹ̀mí ní kí n kọ fún yín ní ọ̀sán èní rèé. Ẹ mú sì jẹ́ kí gbogbo àwọn ogun yìí kó ba àwọn olólùfẹ́ yín láyé jẹ́. Ẹ jẹ́ kó pàdé bàbá ọ̀rọ̀ àṣẹ, nítorí pé Ọlọ́run máa tún dábírà gẹ́gẹ́ bó ti ń ṣe lójoojúmọ́ lórí ètò yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ fi tó tẹmọ ẹ tẹbí tará létí kí àwọn náà kan darapọ̀ mọ́ wa. Bàbá wa, ẹ bá a ti ń dágbére náà, nítorí pé àsìkò wa ń sáré, ẹ bá ń pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Fún gbogbo àwọn tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
O nílò àdúrà àti ìyànjú, pè mí sí 080 33 60 71 04.
080 33 60 71 04. Ẹ̀hẹ́n. Lóòótọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ó ti ń lọ lójú móhùnmáwòrán yìí náà látìgbà tí ètò yìí náà pàápàá tó ti bẹ̀rẹ̀. Inú mi sì dùn yín pé ẹ tún ti jẹ́ alábàápín iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́jọ́ tèní. Gbogbo ọjọ́ pípẹ́ náà ti ń fi ẹsẹ̀ fẹ́ nínú ayé yín. Wọ́n ní it shall be permanent ni. What the Lord has done for you, àtèmi, it shall be permanent.
For me,
Ó túmọ̀ sí pé kò tún pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀, nítorí pé kò ṣeé fi ojú lásán máa dúró wò gbogbo ọjọ́ pípẹ́. Ọlọ́run máa fi wọn, àwọn máa fi wá ṣe àtẹ̀gùn lórí wọn náà ni. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bàbá wa, bá a ti ń lọ tá a máa sọ pé bye bye. Ọ̀rọ̀ aṣẹ́yọ kan tó kù tí wọ́n máa fi máa ṣe ara rin dín lọ ní ọ̀sẹ̀ yìí.
Ọ̀sẹ̀ yìí, Agbára tó dẹ́ dúró lọ́jọ́ tó ti pẹ́ kò tún lágbára lórí ẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ tí ń lọ lọ́sẹ̀ yìí o, ó yá, ẹ lọ bá ire.
Àmín Jésù.
Kẹ́ ẹ gba ire sọ́wọ́.
Àmín.
Kí inú yín kó dùn.
Àmín.
Ẹni tó fi yín ṣe yẹ̀yẹ́ lọ́sẹ̀ tó kọjá, ó yá, kó wá celebrate pẹ̀lú yín lọ́sẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣe hallelujah, hallelujah. Ẹ jájọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀ tó dọ̀sẹ̀ tán.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé. Wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá, channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú.